Ọlá, wo, thank you so much. Àwọn Yorùbá sọ pé ẹni tá a bá ń wá lọ, ọ̀nà láti kò. Ìwọ gan ni mo ṣẹ̀ ní kí wá sọ nǹkan tí mo wá sọ yìí fún. Mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ ẹ̀ gan ni. Ah, o ṣé, mo really appreciate it. In fact, mi ò expect mark tí mo gbà nínú iṣẹ́ yẹn.
Like seriously?
Yes. Ṣo fẹ́ gbọ́? Lecturer ló yẹ kó jẹ́. Torí pé tó bá ti ń kọ́ mi ní nǹkan báyìí, ó máa wọnú orí mi ni. Èmi dẹ̀ ni mò ń kọ́ àwọn other classmates mi níṣẹ́. Iyọlá. Ìwọ ni mò ń bá sọ̀rọ̀ náà, kí ló tó ń wò mí bẹ́ẹ̀ yẹn?
No, I'm not.
Are you sure?
Fine.
Is there anything you're keeping away from me?
Not at all, not at all.
Oh, sure.
Yeah, I'm very sure. From where were you going to?
Mo ti ń lọ lé nìyẹn since mo ti rí ẹ.
Okay.
All right. See you guys.
All right.
Bye.
All right, take care now. Bye. Take care. Bye. Farabalẹ̀, farabalẹ̀. Alaye, kí ni problem rẹ?
What is it?
Like, what exactly is your problem? Ṣé o kì í ṣọkùnrin ni?
Kí ló ṣẹlẹ̀?
What is what? It is written all over you that you love this lady. You love her. Why tó ṣe lè sọ̀rọ̀? Why tó ṣe sọ fún?
But kí ló tẹ́ pé tẹ́ bá ti rọ́kùnrin àtobìnrin tó bá ti ń relate báyìí, that means pé àjọṣepọ̀ ti ń wà láàrin wọn ni.
Ẹgbẹ́nu sọ́n jáde. Ah ah, wàá dẹ̀ máa gègé sẹ́yìn. Any small thing, wàá máa gègé sẹ́yìn.
Ó sún mi.
Ah, èmi ò mọ̀ kó tó ṣe ń parọ́ fún girl yìí. Ìwọ rẹ̀, you are good looking.
Àbí?
Ó dá lọ́mọkùnrin. Ó ní ìdá tí máa pretend fọmọ ìsọ fún pò láìkẹ́.
Àbí?
Ah, relationship ló ṣà ń ṣe do or die thing. Tí ó bá nígbà fún ẹ, á sọ fún ẹ pé òun ò gbà. Wàá dẹ̀ mọ̀ pé wàá pọkàn ẹ̀ pọ̀ síbi kan, tó bá máa jọ́ rẹ̀, wàá jọ́ rẹ̀. Tó bá dẹ̀ ní jọ́ rẹ̀, ẹjọ́ máa wà lórí ọwọ́ yín.
Ṣé o ti ẹ̀ rí o pàdé mi, ó mọ nǹkan, ọ̀rọ̀ dàrọ̀ ara wa ara wa. Tó bá mọ̀ pé o lè ṣe, sọ fún wa, jẹ́wọ́ ọ̀bùn ká daṣọ rú ẹ̀. Báwo lọmọ ọmọ tó pupa báyìí? Ọmọ tó yẹ pé ká ní kan ṣe wọ̀ ni máa gbé súnmọ́. Èmi sí mi.
Àti ẹ̀ là ń bẹ́ẹ̀ sọ.
Tó bá ṣe jẹ́ ká mọ̀, èmi á gbé súnmọ́. Ọmọ kémi ò ń fojú rọmọ pa sójú. Báwo kò ṣe?
Bẹ́ẹ̀ni sọ aṣẹ́ òní wọn náà.
Ọgọ́ ní interest.
Mo like ẹ̀, wọ́n jẹ́
ọgọ́ la.
Ẹ kú ilé o.
Ẹ káàbọ̀.
Báwo ni?
Fine.
Okay. Ọkọ mi ńkọ́?
Wọn ò tí ì dé mà.
Kò ì dé.
Bẹ́ẹ̀ni.
By this time. Iyọlá náà ńkọ́?
Iyọlá jókòó sí yàrá látàárọ̀ àti pé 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 kò dé anybody lóhùn.
Kò bọ́ta láti àárọ̀.
At all, I've not even spoken with him today.
Ẹ káàbọ̀.
Iyọlá, kí ló dé tó ń ṣe báyìí? Wọ́n ní okàn wa ń lé látàárọ̀ ní ò bọ́ta. Kí ló dé?
Ìgbà tí ò sẹ́ni kankan tó wá pè mí ni mo ṣe stay back now.
Ó ní kò sí èèyàn kankan tó wá pè òun. Kò wá pè é. Ilé tó sọ fún mi wípé kò sí nǹkan táwọn sọ ò bọ́ta, ó ní kò wá pè é. Wọ́n máa ṣe báyìí. We are one big family. O ní ìdá tí máa segregate ara ẹ̀, kó máa distance ara ẹ̀ from us. Ọmọ kó tó bá ń ṣe bẹ́ẹ̀ yẹn, àwa kan pàápàá à ní wà comfortable. Please, jẹ́ ká free mọ́ra wa torí Ọlọ́run.
I'm sorry, sis.
Lunch ńkọ́?
Ó ti ready ma.
Nice. Lunch ready, wá jẹ lunch.
Ẹ má bother. Akínọlá bá ti dé, àjọ máa jẹun.
Nǹkan tí mò ń sọ nìyẹn. Èmi mọ̀ ní pé tí kò bá ti rí Akin kò ní jẹun.
Anyway, I'm so tired. Mo ti ṣe wàhálà lọ látàárọ̀. You guys should excuse me. Ah, Iyọlá.
Iyọlá, thank you so much for the gift.
You're welcome.
Wọ́n jíṣẹ́ fún mi.
Uh-uh. Really doing now.
And very soon, èmi náà return.
I trust you. I know you're full of surprises. Bimbola.
Yes.
There is actually something that I want to tell you.
You want to tell me something? Ó yá, mo ń gbọ́.
Nǹkan,
Iyọlá, ó kàn sọ hem hem.
yeah.
Please stop. Kí ló fẹ́ sọ fún mi?
Ó mọ̀ nǹkan. Tá bá ti kúrò níbí báyìí, I'll tell you.
But why? Mo mọ̀ pé ó fẹ́ sọ nǹkan fún mi, sọ now.
Ṣé bẹ́ẹ̀ mi mo sọ pé mo máa sọ fún ẹ later? Má worry, tá bá kúrò níbí báyìí, I'll tell you. So, tell me more about the movie you were just telling me about.
Mi ò rántí mọ́. Movie, okay. Tọ́lá.
Yes.
Mo fẹ́ kó wò mí láti irun orí dé sàlẹ̀. As in, do I really look classy to you?
Of course, babes. You like you're classy now, àbí? Àbí fẹ́ máa fi irú ìwọ yìí fẹ́ fi máa wéwèé mi báyìí ni? Èmi tí mi ò lówó lọ́wọ́ yìí.
Kò ń ṣọ̀rọ̀ owó ni mò ń bá ẹ sọ. As in, mo fẹ́ kó wò mí dáadáa. Ṣé mo jọ èèyàn tí ẹ̀rù máa máa bà ọkùnrin kan láti wá bá pé òun fẹ́ fẹ́?
Ah ah.
Kí ló dé? Kí ló dé tó fi bèrè? Kí ló ṣẹlẹ̀?
Sórí Ìyọlá tó ń wò yẹn, I like him so much. In fact, I like him from the bottom of my heart. Like is an understatement. I love him so much.
Ó ti pẹ́ tó ti máa ń tẹnu mọ́rọ̀ bọ̀bọ̀ Iyọlá, Iyọlá, Iyọlá. Yes, I know you love him, but the question is, does this guy loves you as much as you do?
Yes, mo mọ̀ pé Ìyọlá nífẹ̀ẹ́ mi. He loves me. But the problem is, ẹ̀rù ń bà á pé tóun bá wá dẹnu kọ mí bí mo ṣe máa feel. Ṣé wọ́n pé àwọn ọkùnrin kan wà tó jẹ́ pé àyà wọn máa já tó bá róbìnrin tó love, wọn ò ní lè lọ ask her out, wọn ò mọ nǹkan tó fẹ́ bá lẹ́nu ẹ̀, kọ́ máa wà disappointed. Mo feel pé nǹkan tó ń ṣe Ìyọlá nìyẹn, torí ẹ̀ ní ó ṣe wá bá mi.
Hey. Ṣo normal? Ṣó rí ẹ pé ṣé ẹ̀rù ń bọ ọkùnrin láti bá bóbìnrin sọ̀rọ̀ ni? Àbáwọn ọkùnrin burúkú tó wà ń takọ́ ló ń sọ ni? Àbí?
Tọ́lá, orí mi pé o. Mo mọ nǹkan tí mò ń sọ, mo dẹ̀ mọ̀ pé ìwọ náà understand nǹkan tí mò ń sọ.
See babes, let me tell you something. Advice ẹyọ kan nìkan ni mo máa fún ẹ, which is don't even try to present yourself so low. Don't má gbé rẹ nígbè cheap manner torí ìfẹ́kúfẹ̀ẹ́ kan. Let me tell you something. If Iyọlá truly loves you, he would come and meet you. If he truly loves you, he would come and meet you and ask you out. So I don't understand. Má tiẹ̀ present ara ẹ so cheap. I won't even like it.
À ń gbọ́ ẹ o.
Ẹ wò yín guys, mi ò need láti parọ́ fún yín at this point. I love Bimbola from the bottom of my heart.
Ẹ́.
Mo love Bimbola gan.
Lọ́lọ́, ó ṣe kí ni?
Aláyé aláyé irun.
What's funny now?
Kì í ṣe kí ni?
Ìwọ love Bímbọ́.
Mo love Bimbola, I swear with my life.
O wo ọ̀rẹ́, ó ti yé mi.
Ẹ
Ibi tó rẹ̀ ń drive lọ, ó ti yé mi.
ẹ
Ṣé o rántí the last time tá a bá sọ̀rọ̀? Ta ní kẹ́kẹ́ sẹ́ ọmọ yìí sọ̀rọ̀ tó ní rẹ́ o. Tẹ́kìrì àti mi láti ṣe kíníkan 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 kíníkan, òun ò láìkẹ́ o. Ó dà pé ó wá délé, ó wá lọ tún rò. Nígbà tó wà rò pé ah, Daniel o, ó dà pé ó láìkọ̀ ọmọ yìí, ó ní òun láìkọ̀ ọmọ kan, ọmọ yìí dẹ̀ pupa. Ìwọ náà ó dà pé ó second ni. Ó wà rò pé òun ò lè jẹ́, but òun ò lè jẹ́ káàánú ọjọ́ rẹ lórí eléyìí. You don fail.
I can't no.
That babe, èmi àbóhùn tí wò bá jẹ́ a máa jẹ́.
Do you think I'm joking?
Ẹ wo, mo tiẹ̀ mọ̀ rẹ́ tèmi ní ibi tó ti ń Jíde, tó bá ń jẹun lọ́wọ́ báyìí, tó bá sọ fún kó fẹ́ bàjẹ́, ó máa gbé kúrò ńlẹ̀ ní nǹkan tó ṣe é nìyẹn.
I'm dead serious about this.
Ọ̀rẹ́, ó náà serious.
Èmi ò tí ì gbàgbọ́ ṣá.
Ó náà serious.
Okay, for serious sake, kò serious àbí?
Ó náà serious. But tó bá serious, ìwọ náà ló ń dọ́là rẹ tẹ́lẹ̀ náà. Ọmọ ọ̀rẹ́ serious, ó sọ pé òun serious. Jẹ́ ká gbà kó jẹ́ ká náà serious pẹ̀lú ẹ̀.
Okay.
Ok, olóhùn láìkọ́ ọmọ ẹ̀. Kí wá ló ń dẹ́ dúró? Ìwọ ló ń dọ́là yìí látọjọ́ náà. Ọmọ tá à ń wí, ọmọ yìí láìkẹ́, ó dẹ̀ make ẹ̀ so obvious pé òun láìkẹ́. Ó ti tan green light. Obìnrin kẹ̀dẹ̀ wọn láìkẹ́ wọn bá ti ń tan green light fọkùnrin, ìbọkùnrin tí ó bá já, tó bá ti ń tan green green light, tó bá ti ń tàn fẹ́ kí wọn náà máa ṣe kí ni, kó máa tan yellow, kó máa gbé tì lẹ́gbẹ̀ẹ́, gbogbo ẹ̀ lè sparkles papọ̀. Gbogbo quality sí ọmọkùnrin ní tó fi ń dẹnu fẹ́ kóbi tó fi ń gbà fún lóní, so kí wá ní problem ẹ̀?
Kò ń ṣe pé bóyá ẹ̀rù ń bà mí, àyà mi ń já. I don't have the courage to talk to her.
Ẹ̀rù ń bà ẹ́.
Kí ló dé? Òṣèré ń gbà mí, ọ̀rọ̀ tèmi kàn máa ń dàbí ọ̀rọ̀ ọ̀dẹ̀ ni. Èmi dẹ̀ gbọ̀ngàn. Ẹ kí ló ń stress ara ẹ̀ fún? Ọmọ tá à ń sọ̀rọ̀ ẹ̀ kú ti ń jáde náà tẹ́lẹ̀. Kò sígbà tó pè tí ò kì í dá ẹ lóhùn. Kí ló wá ń stress ara ẹ fún? Ok, kí ló jọ́kùnrin fún? Anyway, èmi lè help ẹ ṣá, tó bá mọ̀ pé o ò lè bá sọ̀rọ̀, bóyá kémi bá sọ̀rọ̀, kémi dẹ̀ máa fẹ́.
Àlàyé, irọ́ irọ́. Nígbà tí ó ṣì ń act fún wa tó sọ pé òun ò ní interest yẹn yàtọ̀.
Okay.
Nísìnyí ó ti jẹ́ ká mọ̀ pé òun like ọmọ wa ní ìnà ọjà.
Èmi ò believe pé léyìí serious ni.
Ó irọ́, ó jẹ́ ká gbà pé ó ti serious já sílẹ̀.
Okay.
Ṣó mọ nǹkan? Ọ̀rọ̀ tó wà nílẹ̀ ó simple. Ṣebí o ò ní courage láti face ẹ̀ láti sọ fún mi. Òyìnbó ti sáré dọ̀rọ̀ mẹ́rin. Màá fún ẹ ní three options. Option number one, ó easy. Wọnú Instagram, slide sínú DM ẹ, sọ fún mind ẹ. Tó bá lè ṣe yẹn, WhatsApp wà ń bẹ̀. Pour out mind ẹ. Tó bá dé lè ṣe yẹn náà, text message. Òyìn ló simple jù. Ló bá tán.
Like, mi lè ṣe irú nǹkan bẹ́ẹ̀ náà.
Kí ló dé?
Kí n máa bá sọ̀rọ̀ lórí WhatsApp. What if tí bá rí lọ́jọ́ kìí tí ó bá dá mi lóhùn àbí tí ó bá kí mi mọ́ ńkọ́?
But there is no harm in try. Wàá ṣàmọ̀ kó o try.
Oh, and guys, fine. I know I'm on the crossroads, but all the same, I love this girl. Please.
Mr. Crossroad, advice tèmi máa fún ẹ ni pé it is either you stick to a platonic relationship or neutral friendship. Period. Ẹ jẹ́ á lọ.
Ṣé ẹ wọ ẹ lórí?
Èmi fẹ́ lọ bá Mojí.
Èmi gan lọ bá bọ́sẹ̀.
Àwọn fẹ́ bá yín sọ̀rọ̀ kan ni.
Oh, okay, sorry.
Mo fẹ́ pe àkíyèsí yín sọ̀rọ̀ Iyọlá ni.
Eh, kí ló ṣe Iyọlá?
Ṣẹ́rí àǹtí, Iyọlá, ó ti máa ń dákẹ́ jù nílé. In fact, ẹ lè mọnú ẹ̀. Àwọn Yorùbá dẹ̀ bọ̀ wọ́n ní adákẹ́ má fọhùn àmọ́tẹ́ni tí ń ṣe. Àti pé mo mọ díẹ̀ nípa ọ̀rọ̀ Iyọlá nulẹ̀. Mi ò dẹ̀ fẹ́ kó bí ìjàmbá. Torí ẹ̀ mo ṣe ní kí n pa kíyèsí yín sí. Ẹ má bínú pé mo dá sọ̀rọ̀.
No, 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 it's okay. Mi ò bínú at all. Mo ti like nǹkan tó ṣe. Ó show wípé ìwọ fúnra rẹ̀ ó wà security conscious, which is okay. Because ẹni tó bá ń dákẹ́ jù bẹ́ẹ̀ yẹn, nígbà míì àwọn ẹlòmíì máa ń feel wípé wọ́n máa ń ní kànú. Ẹ but ṣorí tó bá jẹ́ pé ti ọ̀rọ̀ Iyọlá ni, no. Bó ṣe máa ń ṣe láti kékeré nìyẹn o. Oh, òṣèré àpáta tuntun àwọn kékeré báyìí. Bó ṣe máa ń ṣe tó máa ń dákẹ́ tó kàn máa wà nílé yẹn, so we are used to it. Ìyàwó méjì ní dájú ni. Mọ́mì tèmi, àwọn níyàlé. Mọ́mì tiẹ̀ níyàwó. So probably because ṣe mọ̀ ọmọdé. But that's why I used to it. No, no, no. In fact, òun àti ẹni tó tẹ̀lé mi yẹn, ah, unlike ara wọn gan-an. Ọ̀rọ̀ ara wọn jọ yẹra wọn. So for me, ó ti mú mi lára. I'm okay, I'm okay. Ah, ó máa wọ ìwọ ló ẹ̀ ṣe ń rí bí big deal.
Ẹ má bínú ma. Èmi kàn ní kí n sọ sínú mi ni o. Bí wàá torí pé mo ṣe bẹ̀rẹ̀ sí ní pẹ̀lú yín kò pẹ́ ni mà.
No, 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 no. Torí pé kò pẹ́ tó join wa náà ló ṣe feel bẹ́ẹ̀. Very soon, eh? You will not get used to him.
Okay, ma.
You even like him. It's like that. Ìwà tiẹ̀ nìyẹn, ìwà ẹ̀ nìyẹn. Báwo ni?
Fine.
Ẹ̀wà mi kọ́ ṣó ti ready?
Níbẹ̀ wọ́n ní pẹ́ ready ma.
Ah, dòdò yẹn ṣó ti dín?
Ó kù díẹ̀.
Mi ì fáwọn tó rọ̀ yẹn o. All right. Thanks.
Ẹ má bínú o.
No, it's okay. Thanks for your concern. Ìyẹn tiẹ̀ mí pé wọ́n gan fúnra ẹ̀ wà security conscious. Thank you.
I'll check my I'll talk with you. Talk to you.
My baby.
Oh, my darling.
Hey, babe.
Yes, darling.
Ó dẹ́ nǹkan kan tí mo fẹ́ sọ fún ẹ.
Kí ni nǹkan náà?
But mi mọ bó ṣe máa take ẹ.
Baby, you know I will take anything.
Really?
Yeah, you know.
All right. Ní àná tí mo jáde, mo wá yà ní T&K Automobiles.
Okay. Okay.
And I got you Venza.
A Venza?
Yes.
Venza?
Yeah. You're such a darling. It's okay.
Oh, baby, you're such a darling.
Okay, okay.
You're like,
Yes. It's okay.
I love you.
I'm just super excited. I know, I know. Well, it's okay.
See, Ife, Sherry, I just want you to know something. Like, this man you're seeing right here would love you till the end of me. You know, you kàn ṣe bí áńgẹ́lì tọ́lọ́run rán wá sí inú ayé mi ni. Baby, I love you.
I love you too. I love you so much. Well, mi ò fi kò yẹ kó dúpẹ́ lọ́wọ́ mi tó tó báyìí.
Kí ló dé tó sọ bẹ́ẹ̀?
Yeah, because nǹkan tèmi, nǹkan tiẹ̀ ni. Nǹkan tiẹ̀, nǹkan tèmi ni.
You're right.
Then tí mi ò bá ṣe fún ẹ, ta ni mo fẹ́ ṣe fún?
You're right there. But still, mo ní láti dúpẹ́. I shouldn't be an ungrateful person.
No, no, it's okay, it's okay, it's okay, it's okay. Darling.
Yes, sir.
How far now? Nípa ọ̀rọ̀ ilé wa, site wa, mo fi pé yẹ kó ti ready now.
Baby, mo mọ̀ pé ojú ń kún ẹ. O lè wait ká kúrò níbí báyìí ká kó lọ sílé wa ká máa ṣe ọkọ àti ìyàwó. But very soon.
Ìwọ náà wo bíbá yín sí ẹ́, ilé àwọn parents mi ni. I'm old enough kí n ti kúrò níbí báyìí, kémi náà ti wà láyé ara mi, kí n ti máa dágbé. Kí n ti wà pẹ̀lú ọkọ mi. Please.
Baby, I promise you very soon, everything will settled.
Or ṣé kò ń ṣe pé owó ló ń delay? Tó bá jẹ́ pé owó ni, jẹ́ kí n mọ̀.
You know what, baby? It's fine. Kò sure, it's fine. Everything will be okay.
You sure?
Yeah, it will.
I love
You know what?
I'm not very surprised ẹ.
Okay.
Let's go upstairs.
Yes! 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 Mo ti wá kiri láti bí i 3 months, I swear down. I swear down.
Are we good?
I think that's fine. Ṣé o ra àwọn kan mọ́?
I don't. I'm good.
Ọṣẹ ń kọ́. Jẹ́ ká mọ́ ṣe. Ìgbà tó ní biscuit, máa yẹn rọ́wọ́ ẹ̀ ń bẹ̀ ọ́. Can I have two? Bọ́ iṣẹ́ yín lélẹ̀ yẹn.
Tí wọ́n fẹ́ gbọ́ àwọn bàbá yìí, wọ́n máa ṣojú àwọn káàkiri. Tí bá wá jó tán, dákọ̀ níwọ̀n yìí dì mọ́. Ṣòro dẹ̀ mọ̀ mí o, àwọn òbí ìyá láyà ẹ̀dá. Ó mọ̀ mí o, ó mọ̀ pé iná ni mí. Àánú ẹ̀ ṣe mí. Ṣé ìrọ̀ tó wà lẹ́yìn? I swear to God, ẹ̀mí ẹ̀ ló máa fi dù. Èmi ò bẹ́ẹ̀ sọ bẹ́ẹ̀. Tí èmi bá ṣẹlẹ̀ sí ẹ, èmi mo wá di ẹ̀. Èmi tí wọ́n bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Ó mọ̀ mí, ó mọ̀ mí, ó mọ̀ mí. Ok, ó dàbí orí o ti ya wèrè, orí ẹ̀ ti dàrú, wọn bí ẹ dá sí ẹ̀.
Ìwọ àti talẹ́jọ́ ń lérí síra yín lórí fóònù.
Oh, call tí mo make. Oh, àwọn family mi ni. Ó ń pressurize mi.
Kí ló ṣẹlẹ̀?
Diola ṣorí, tí wọ́n bá ti wà lẹ́kọ̀ọ́, wọ́n máa ń believe pé igi owó kan wà ní Èkó tí wọ́n gbìn síbẹ̀ tí wọ́n káwó lórí ẹ̀. Wọ́n fẹ́ mọ̀ kan tí wọ́n go through. Last month mo fún wọn lówó, owó tó ti ń pè mí fún one meeting. Can you imagine?
So, ọ̀rọ̀ owó ló lè débi pé kẹ́ máa lérí ikú síra yín lórí fóònù.
Wọ́n provoke mi ni, kò ń ṣe mi náà.
Wait, èló ló owó tà ń sọ̀rọ̀ báyìí?
20,000 naira.
Just 20,000 naira.
Lẹ́ ń gbéra yín ṣépè lórí fóònù tó tó yẹn. No, no, no. You know what? Mo máa transfer owó yẹn sí account ẹ ṣùgbọ́n kó settle everything.
Oh, thank you.
O ní gbogbo kíní ṣùgbọ́n.
Oh, ṣé gan. God bless you. Mo appreciate, thank you.
I'll send it to you. Mo ń jáde sí you, okay?
Tó bá dé, màá bẹ dáná kó tó dé. Kí ló fẹ́ jẹ?
Spag.
Okay. Ó ṣe díẹ̀.
You are a fool! So Daniel. What's up, Iggy?
I'm fine.
Yeah, I'm good. Daniel, wait.
Akínọlá, ó ti ẹ̀ ní kọ̀kọ́ tó ń bug mind mi tí n fẹ́ sọ fún ẹ.
Kí ló ń bug mind ẹ?
Actually, ó ní girl kan ní campus, Bimbola. I like that girl so much. In fact, likeness is an understatement. I have feelings for her, but mi ò mọ bí ṣe máa bá sọ̀rọ̀ àbí kí n tiẹ̀ ask her out. I'm scared.
Ẹ̀rù ń bà ẹ́. Ah, why are you talking like this? Ṣé o mọ̀ pé most guys tó bá fẹ́ bá obìnrin sọ̀rọ̀ àbí tó bá fẹ́ toast ẹ̀, wọ́n á kọ́kọ́ dọ́gbọ́n, wọ́n á kọ́ bá ṣọ̀rẹ́. Ọlọ́run dẹ̀ ti bá wọ́ ṣe, o ti pass that phase of your whatever. Ọ̀rẹ́ níyàn already. So kò sọ nǹkan tó fẹ́ fún náà.
Okay, I don't have the courage. Mi ò láyà láti bá sọ. Mi tiẹ̀ mọ̀ tí máa bá lẹ́nu ẹ̀.
Come on, you shouldn't be scared now, ọkùnrin ní ẹ̀ now. Ah ah, ṣó gbéná rò ni? Okay, oh well, I think I can understand you. Bí ojú máa ń tiẹ̀ táwọn èèyàn bá wà around or something. Now you do this. Get her to come with you to a very quiet place. O lè ask her out for dinner or lunch or something. Ibi tí ó bá zero. Then you talk to her, you tell her what you want.
Akin, mi ò ní courage yẹn. At all.
O ní courage láti sọ fún.
I swear down.
And you like her so much.
Very much. Akinola, please. I want you to help me talk to her on my behalf. What's funny? What is it now?
Iyọlá, I'm so sorry. Oh, it's funny. Kí n bẹ́ẹ̀ toast obìnrin.
Is that too much to ask?
You're out of your mind. Come on. Okay, I'm sorry. I'm sorry. Is that what you want?
Yes, that's what I want.
Okay, anything for you.
Are you for it? So, I'm so glad.
Oh, it's funny. Kó máa búyàn nìkan ló mọ̀. Olóbìnrin tó fẹ́ ò lè. Get out!
Bá ṣe máa ṣe nìyẹn. Then tá bá ti délé, àkọ́ freshen up. Àdé lọ sọ́dọ̀ ẹ̀ náà. Ṣé you understand? Yeah. So that's how it's going.
Hello?
Hi. Hi. Folake, I'll see you later, yeah?
Ojú yìí jọ ojú ẹni tí mo.
Yes.
Laura.
Yes.
Ṣé o mọ̀ mi?
Why not? Mo dá yín mọ̀ now. Senior Akin the head boy.
Wow, good to see you again.
Same here. How you doing?
I'm doing good. Ọmọ ọmọ ọpẹ dàgbà ọ. Ìwọ Laura kékeré ìgbà yẹn.
Thank you.
School yìí ni ìwọ náà wà ní.
Sure. Kí lẹ́yìn náà wá ṣe ń bí?
Mo wá rí àbúrò mi kan.
Oh, all right.
Ṣé mo lè gba nọ́mbà ẹ̀?
Why not? Ah, ain't got to change.
Ah, really?
Yeah.
Ẹ fún mi ní nọ́mbà ẹ̀. Don't worry, I'll give you a call.
All right, I'll be expecting your call.
Laura Pepe, you're now so big. It's a lie. Don't you your duty. Ah, gosh.
Akin, I'm sorry for keeping you waiting.
No, it's fine. So where is she?
Oh, Akin, mo ti change mind mi. Kò need more, má bother.
Kí ló máa ṣe é now? What's your problem? Gbogbo nǹkan tí mo ṣe ń ṣe mo feel it. Now you're telling me kò need mo ṣe wà okay ṣá.
Oh, mo kàn fi pé ká tún suspend it for a while till further notice. Then a dẹ̀ tún máa.
Suspend it till further notice. Má ever lé ayé ẹ̀ pè mí fún nǹkan báyìí mọ́.
I'm sorry.
Má ever pè mí fún ẹ̀mọ́ lé ayé ẹ̀.
Akin, I'm sorry. Ah, Akin.
Hey, baby girl. Do you know it really feels good to fall in love with someone who loves you dearly?
Láàárín ọjọ́ mélòó sí ọjọ́ mélòó ló ti sáré fall in love?
Gbàgbé ọ̀rọ̀ ìfẹ́ ò rí bó ṣe rò yẹn. Ọ̀rọ̀ ìfẹ́ lágbára gan ni o. Ṣorí láti ìgbà tí mo ti pàdé Akínọlá, mi ò lè jẹ, mi ò lè mú tí bá ti rí, mi ò lè sùn. Nítorí nígbà tá a wà ní secondary school, àwọn girls wọ́n máa ń rush Akin bí nǹkan mi ni. Wàá rò pé òun nìkan lọkùnrin tó fine jù nínú school wa gbà yẹn. But I'm so lucky to have him.
Anyways, babe, see, I'm so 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 happy for you. Ṣé bíyàn náà lélẹ̀ mi náà sọ fún ẹgbà yẹn tó ń pariwo Iyọlá o, ìyẹn ṣé kòun náà kọ rẹ̀ sí tí ìdí ọtí ẹ náà sọ pé ìfẹ́ brothers and sisters lòun ní sí ẹ tí mo dẹ̀ tẹ̀síwẹ̀ bóyá lovers lẹ́yìn méjèèjì.
Tọ́lá, má tiẹ̀ sọ̀rọ̀ lọ síbi iyọ̀.
Who is Iyọlá? Ta ló ń jẹ́ bẹ́ẹ̀? Infatuation lásán ni mo ní fún Iyọlá o. Mi ò love ẹ o. Sórí Akin gangan ló ń pè ní ìfẹ́. Ẹ́ Akin gangan ní ìfẹ́, òun ni real love. Gbàgbé, is it that Akin or no one else?
Yes, wo jẹ́ tẹ̀sán kan fẹ́ bọ́lá ṣe báwo náà ṣe lọ́nà náà bẹ́mi náà ṣe.
Ẹ̀yà gist mi.
Jẹ́ wò jẹ́ fún ẹ. Gbogbo yìí.
Oh, bàbá yìí dẹ̀ jọ Akin mi o.
Yeah, Akin.
You called me.
Yeah.
Uh-huh. What's up?
I'm good. Akin, mo observe pé láti bí ọdún 3 yìí ṣe lè ń pẹ́ wọlé. Kí ló ń ṣẹlẹ̀?
Èwo ni mò ń pẹ́ wọlé gbọ́ ló bẹ̀rẹ̀ sí ní ṣọ́ mi.
Mo mọ̀ pé wọ́n náà the last person tí máa rí kí n tó sùn náà.
Mo ṣáà ń wálé wá sùn.
Notwithstanding, níbo lẹ̀ ń rí lọ?
Well, actually, I've been spending some time with Laura.
Who is Laura?
Oh, Laura is an old friend. I lose contact in back home. Well, to cut the long story short, she was my junior in secondary school.
Oh, okay.
And she happened to be one of the very cool ones, and I like her so much.
Mm-hmm.
She's been taking my time.
So you started keeping things away from me, right?
No! Ah, come on.
You know.
I'm not keeping things away from you, but mo wá rí school join náà mo ṣe pàdé ẹ̀ tí mo gba contact ẹ̀. Ṣe lè mọ̀ pé àwọn obìnrin ìsìn yìí wọ́n ṣe predict, so I'm still trying to study her, secondary school làwọn àgbà yẹn, ìwà ilé ti change. So I'm taking my time to study her more.
Yeah, I can understand.
So what's your schedule for tomorrow?
Tomorrow. I should be free tomorrow. I'm very free tomorrow. Yeah.
Fine, then we'll hook up now. Can they introduce the image, right?
I'll be waiting.
All right.
Baddest boy. All right.
Bad. Mo bọ̀,
Okay.
Iyọlá, why are you crying?
No, I'm not crying.
You're fine?
Yeah, I'm fine.
With the tears on your face, omi rẹ̀ lójú ọdẹ ló wà fine.
Actually, mo ní slight headache ni, so òun ló jẹ́ kó mi máa jábọ̀ lójú mi.
Iyọlá, o ní slight headache, òun ló jẹ́ kó máa sunkún.
Yes.
Ó dẹ̀ ṣọ́ọ̀pù wà fine, ó wà okay.
I'm very fine.
Or better still, ṣé kí n gbé lọ sí hospital?
Ẹ má bother. Tí bá ti sùn sí, I'll be very fine.
Iyọlá, you can talk to me. See, èmi àti ẹ ti jí kí ni mo lè, ó lè bá mi sọ̀rọ̀. Ṣé kí n pe private doctor kó wá examine ẹ? You understand? Tójú bá ń wúrẹ́ láti lọ sọ, ṣé kí n pè wọ́n kó wá examine ẹ? You know what's wrong with you.
Kò need. Ẹ má worry, I'll be fine. Tí bá ti rest nsìn, I'm sure pé gbogbo tó ń ṣe mí máa wà okay. Thank you.
Iyọlá, Iyọlá, kí ló ṣe ẹ́? Kí ló ṣẹlẹ̀? Látànà ò jẹun. Oúnjẹ tí mo sè fún ẹ kan waste ẹ̀ ni. Mo tún gbé drink wá fún un tún mú. Kí ló dé?
Kò sí nǹkan kan.
Kò sí nǹkan kan. But at least tó bá lè ṣàlàyé nǹkan tó ń ṣe ẹ́ fún mi, tó tún lè ṣàlàyé fún àwọn aráalé, ó ti pé kó hide kan fákì náà.
I said I'm fine. Ah.
You are fine. Okay, tó bá insist pé wà okay. Mo ti gbọ́, tó bá ní anything pè mí ṣùgbọ́n.
Iyọlá, what's wrong with you? Kí ló ń ṣe? Kí ló ń ṣẹlẹ̀? Talk to us.
Kò sí nǹkan kan.
Iyọlá, for the past 3 days now, tó bá serve ẹ lóúnjẹ, o ò ní jẹ, omi o ò mu. Juice tó fún ẹ gan, agbára káká ló fi mú. What exactly is wrong with you, Iyọlá?
Sọ nǹkan tó ṣẹlẹ̀ náà. Nǹkan kan ń ṣe ẹ́. Ẹ́ kò dé dá bó ṣe ń ṣe báyìí. I mean, kí gangan ni? Please just talk to us. What's the problem?
Auntie, I'm fine.
No, you are not fine. You are not fine at all. Kí ló tó ń ṣe báyìí náà? Kí ló tó ń ṣe báyìí all the time? Ṣé kò sú ẹ ni? So o enjoy situation to put ara ẹ sí every time. Wo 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 wo. I am sick and tired of this attitude of yours.
Mi ò dẹ̀ feel wípé mo lè máa bẹ́ẹ̀ ṣe gbogbo nǹkan tí mo bẹ́ẹ̀ ṣe yìí mọ́. Come to think of it, ọ̀hún ṣe ọmọ kékeré náà, wọ́n náà ti dàgbà. Tó bá ti mọ̀ wípé bó ṣe máa ṣe nì, wò ó, máa sún báyìí, wàá sún báyìí, máa sún fún ẹ. Kó ló ká kó máa ṣe tiẹ̀ ní ilé yìí, máa wá bẹ hard mọ́ nǹkan tó ń ṣe ẹ́. Ah, please, what's all that? Kò sí kankan, kò sí kankan, and yet you are like this.
See, a problem shared is a problem half solved. Wàá máa jókòó, wàá máa ká gbogbo, wàá máa wà moody, ó sọ nǹkan tó ń ṣe ẹ́ fún wa, àmọ́ nǹkan tó ń ṣe ẹ́. Depression ń pààyàn o. You better don't kill yourself. Open up. Ṣé wait, am I not your sister again? Can't you confide in me? You're not saying anything. Iyọlá.
Ọ̀gá, kí ló ṣe yín o? Well, mo fẹ́ kó mọ̀ pé I love you. Yes, everyone loves you. Gbogbo kí ló ṣe ẹ́, kíní kan kíní kan, it's because of the love and everything tó fi kọ́ wa. And ṣe lè mọ̀ pé everybody still keeps wondering bí mi àti ẹ ṣe close tó máa ń gbọ́ràn sí mi lẹ́nu, tẹ́mi náà máa ń gbọ́ sí ẹ lẹ́nu. And that is why I'm here to ask you again. What is wrong with you?
Kò sí nǹkan kan.
Kò sí nǹkan kan. Well, tó bá ní kò sí nǹkan kan, kò sí nǹkan kan náà nìyẹn. Èmi ti mú ìwé ẹ̀ yìí o, The Confidence Factor, mo fẹ́ lọ kà. I'll talk to you later. Mo ti gbé jù tọkàn ẹ̀ tó lóhùn. Ẹ̀gbọ́n, ṣé wàá okay? Báwo wà ní ọ́fíìsì?
Well, office pẹ̀lú stress and wahala. But a dúpẹ́.
So, ẹ̀gbọ́n, báwo lẹ ṣe ń kó pẹ̀lú bẹ́ẹ̀ máa ń lọ sọ́fíìsì all the time?
Ọmọ, kí lèèyàn máa ṣe? It's just, ọmọ, kò easy kó mo manage company tẹ́ pé you have a lot of staff tẹ́ pé wọ́n wá from different backgrounds and you need to manage them differently. It's annoying though, but kò sí nǹkan tí èèyàn máa ṣe.
So, tó bá dijọ́ kìnìún náà máa dẹni tó lọ sọ́fíìsì nìyẹn o. Màá máa jí láàárọ̀ kùtù, máa wọṣọ, máa ṣe àwọn before máa set alarm. Ah.
O ti join club wa nìyẹn. Ìwọ ló máa sọ pé, "Ah, ẹ̀gbọ́n, kí ló dé tẹ sáré jáde ti lọ nìyẹn? Ọmọ, hustle hustle real o, no be small thing o."
Well,
You get used to it, that's just it.
I can't wait. I just love the fact that there's going to be a routine and I'll be meeting different kind of people.
Yeah, it's fun, but it's gonna be annoying. That's just the honest truth. Mo pé àwọn kan wà tẹ́ pé they are not doing anything and wọ́n kàn máa jókòó, end of the month wọ́n máa gba salary.
Then they get him fired or something.
Hey, you can't just fire them out because ọmọ diplomacy tún náà purpose kan tó serve fún it. You need to be diplomatic. Because mo sọ pé tó bá ti débẹ̀ wà understand ẹni.
No, you have a point.
Yeah, that's just it.
Yeah.
But thank God for God anyways.
Iyọlá, this is nice. Look at you. I love your outfit. Ó ga ọ́, ìwọ náà ti ń jáde, ó ti loosen up. Ṣé bára kan tá à ń sọ fún ẹ nìyẹn? Kí gbogbo ká máa dì, ká máa ká gbọ́gbọ́ yẹn kó báyàn débi kankan. Look at you, you look so cute. In fact, má worry, tọ́nà mi gan bá gbabi tó ń lọ, máa kọ́kọ́ drop ẹ kí n tó máa lọ síbi tí mò ń lọ. Saliu! Saliu!
Ah, madam, madam, olúwa mi o.
Ṣé o mọ̀ pé ó tún ti bẹ̀rẹ̀? Ṣé o kò ti bẹ̀rẹ̀ kéèyàn máa pìyẹ́ kó lọ bọ́ sí kọ́nà kó máa mú mú kó mu òṣì tó mú yẹn?
Kò rí bẹ́ẹ̀ o, n ò mú nǹkan kan, madam.
Ó mú kankan kí ló ń ṣe ní kọ́nà ibi tó wà yẹn?
Èmi kàn ń wòye ayé ni.
Oh, okay, come here. Súnmọ́ ìbá jẹ́ kí n smell ẹ̀.
Ẹ ìmọ̀ ṣe yọnu, madam, ẹ dàn kú ni ìtẹ́ ẹ dán kù ń lèmi náà dán ní.
Anyway, a ti ń jáde. Saliu, listen to me and listen good.
Mọ̀ ń gbọ́ o.
Ruth ò sí lẹ́yìn ó ti jáde. Mo dẹ̀ ti try aago ẹ̀ kò lọ, so tó bá dé kò ní kó pè mí. Then má ṣì gate mi lẹ̀ fẹ́ anybody. Má ṣì gate mi lẹ̀ fẹ́ anybody o.
Àbẹ́ tó máa gbọ́, madam. Ẹ̀rún òfófó ń ṣe ẹ ní ọ̀jẹ̀dá ẹ yẹ àwọnú ilé ìtẹ́ ìdé. Ẹ dàn kú ni ìtẹ́ kúkú dán kù lèmi náà dán ní.
Kọ́ má ṣì gate jọ.
Madam, olúwa mi o. Kí ló wí?
Màá gba ẹ̀san. Wo tádìyẹ bá dà mí lókun tí bá fọ́ lẹ́yìn kò burú jù.
Iyọlá, kí ló dé?
O ti mọ́rọ̀ ìlejò bó ṣe lé lọ, kí ló ṣẹlẹ̀, kí ló dé?
Wo, kàkà kíkú má jẹ sẹ̀sẹ̀ ni, àyà fi ṣàwádà nù ni. Kàkà kí kìnìún ṣakápọ̀ ẹ̀kún, oníkálukú àyà ṣọ́dẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ ni.
No, no, sorry. Captain Saliu.
All of the above, ma.
Ọ̀gá o.
Ah, ah, ejò tó ń kówó mi rèé, bushy snake, àbí kí ni mo mọ̀?
Owó ló mọ̀. Ẹ dúró ná. Ṣé sailor lọ employ yín as àbí security?
Oh, madam, ẹ má tún fọ̀rọ̀ gun. Ṣé mo màjẹ́ pàṣẹ?
Ẹ dúró, ẹ jẹ́ n wo fìlà yín ná. Ṣe èyí le jù.
Èmi ni last born màjẹ́ pàṣẹ, torí ẹ̀ ní múra mi ṣe máa ń jọ tiẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
Ó pọ̀.
Ọlá yín náà ni mà. Yes, ṣe rí ọ̀rọ̀ tó wà nílẹ̀ ni pé ìgbádùn tó mò ń jẹ́ nílé ó ti jẹ́ kí gbogbo ẹ̀ tó wọ̀ mí lára gidi gan. Kò síbi tí o ṣe lè dress.
Ẹ dúró, ẹ jọ̀ọ́, ẹ bá mi yí, ẹ bá mi turn.
Ọ̀rẹ́ rèé, ọmọ rèé.
Ẹ̀ẹ́ ló bá tẹ́. Ẹ dúró, ṣútẹ̀wọ̀ yìí, ṣé mo nǹkan tó máa ń pè?
Bẹ́ẹ̀ni, kí ni wọ́n pè?
Ṣùkú ṣèkà, àyà ṣùmẹ́kà.
Ẹ wò ó, ṣe rí bàtà tẹ́ ń wò yìí.
Wá, kí ni ẹ?
Madam ṣe ò sí o.
Kí ni ẹ?
Ẹ pẹ̀lẹ́ kú àtẹ̀mọ́ra.
Ẹ ṣé gan ni, ẹ ṣé.
Ọlọ́run fi gbà ṣẹ́gun wọn.
Àmín o, àmín. In fact, mi ò lè sùn mọ́jú nínú ilé yìí. Ẹ̀rù bà mí, ẹ̀rù bà mí gan-an. Mi ò tiẹ̀ lè sùn mọ́nú ilé.
Kí ni àwọn traces tẹ́ rí àbí àmì tẹ́ rí nípa ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí?
Mi ò lè sọ pàtó bí ìṣẹ̀lẹ̀ yẹn ṣe ṣẹlẹ̀. Àmọ́ mo jáde nígbà tí màá fi wọ ẹnu gate. Ariwo bọ̀dàbọ̀dé ni mo gbọ́.
Àtìgbà tọ́rọ̀ yẹn ti ṣẹlẹ̀ ní gbogbo oríṣiríṣi kan tí ẹ ti dàrú. Ẹ wò ó, tí ò bá ń ṣe torí àwọn àlejò tí wọ́n wá kí wa ní, èmi àtàbúrò mi tá a bá ti travel lọ sílùú òyìnbó.
Tí mo dẹ̀ máa fi wọlé, òkú bọ̀dàbọ̀dé àti Akínọlá ni mo bá nílẹ̀ lẹ̀.
Because I rí traces pé wọ́n gún àwọn méjèèjì lọ́bẹ ni.
Bẹ́ẹ̀ni, they were both stabbed.
And suspect anybody?
Mo lè sọ.
But aunty, àwọn wo lẹ́yìn fura sí? Àbí kí làwọn evidence tẹ lè fún wa tó lè help wa fún investigation wa?
Iyọlá.
Jókòó. Iyọlá, kí ni nǹkan tó fẹ́ bá mi sọ tó ní dandan dandan ká kúrò nílé?
Ma. Sister mi, ẹ má bínú pé mo stress yín. Ìdí pàtàkì nǹkan tí mo fi pè yín lé ní òun ni ti new development tó wáyé nínú will daddy àti changing of name.
Báwo ló ṣe mọ nǹkan tó ń sọ yìí?
I found out.
You found out?
Yes.
But èmi àti lọ́ọ̀yà nìkan la mọ̀ sí ọ̀rọ̀ yìí náà.
Ẹ wò, sister mi, lóòótọ́ mo lè jẹ́ àbígbẹ̀yìn kí mọ́mì mi jẹ́ second wife. But ṣé rí kíní ìkíní mi ni, ó yàtọ̀ sí kíní ìkíní wa ni. Gbogbo wa la ní authorization lórí will yẹn. So ẹ ṣe jẹ́ ká fi will yẹn sílẹ̀ bó ṣe wà for your own good.
So kí ni nǹkan tó insinuate?
Sister mi, láìsí àní-àní, ẹ jẹ́ ká fi will yẹn sílẹ̀ bó ṣe wà, please.
Ní after àgbà yẹn, mo wá lọ sọ́dọ̀ lọ́ọ̀yà. Ṣé láti gbà tí mo ti dé látọ̀dọ̀ lọ́ọ̀yà báyìí, àtìgbà yẹn ló ti change. Ó kàn máa ń wà moody, kò kí ń jẹun, ó máa ń dáṣe gbogbo nǹkan ni. Ẹ wò, mo fura sí gan ni, because tí kò lè ọba pa ni, tó dé ò lè pa ni.
Bímbọ́, ó dé má fẹ́ kún ṣe rẹ̀ léṣe. Ó dé má fẹ́ kún ṣe rẹ̀ léṣe báyìí, ó dé jọ̀ọ́ nítorí Ọlọ́run, take it easy.
Tọ́lá, o kò sọ̀rọ̀ báyìí ni. O kò sọ̀rọ̀ báyìí. Mo feel pé èmi ni mo dá ọ̀tá sílẹ̀ láàárín Akínọlá àti Iyọlá. Èmi ni.
Kí ló mú ẹ̀rọ pé wọ́n lò dájà ńlẹ̀? Like, why are you thinking that way?
Mi ò ronú bẹ́ẹ̀, mo mọ̀ bẹ́ẹ̀ ni.
This is my brother you belonging to meet, Iyọlá. Meet my babe, Bimbo.
Iyọlá.
Ṣé ẹ̀yin méjì mọ̀ra yín tẹ́lẹ̀ ni?
Well, Bimbola was the girl I was actually talking about.
Talk about what?
It's a lie.
I swear down.
No, it's not what you think. Actually, ó ní pé there is a girl tó ń love gan pé but òun ò lè bá sọ̀rọ̀. So ó bẹ̀ mí pé kí n bá òun ask her out. I never knew it was you.
I can come off it. Ìyẹn ti lọ, ó ti lọ nìyẹn. At least, èmi àti Bimbola were still very good friends and nothing can ever change that. So let it just go. Akin is my blood brother and the bond between us kò sí nǹkan kan tó máa ṣe. Let's go have fun as planned, please. Let's go, please. Ẹ jẹ́ ká lọ now.
Mo rò pé ó ti tán nínú Iyọlá ni. Mi ò mọ̀ pé Iyọlá ò dáríjì mi dénú. Ojú lásán nìkan ló fi dáríjì mi.
Kí ló fún ẹ ní impression pé Iyọlá mọ̀ pa ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀? Àti wípé mo gbọ́ pé èèyàn méjì ló kú sórí incident. Ṣé Iyọlá máa wá pa èèyàn méjì nítorí ẹ̀ ni? Bí?
Tẹnumọ́ mo ń sọ fún ìgbà yẹn pé ó lọ́bọ̀ ọmọ ẹ̀ sọ̀rọ̀ sọ̀rọ̀, ó sọ̀rọ̀, ó wá ṣẹlẹ̀ bóyá ṣẹlẹ̀ ń sìn ojú ẹ̀ wá jà. Òun lèèyàn ń ṣàánú ẹ̀ ń sìn tá à ń pìtì ẹ̀ báyìí.
Ah, wo níbi tọ́rọ̀ dé yìí, èmi nídàá tí bẹ́ẹ̀ sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ọmọ ìyá o. Ah, èmi ò rí Akin blame ní gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí o. Mi ò rí Akin blame. Ìwọ ló fa gbogbo kínní. Àbí wọn náà kọ rèé lọ́jọ́ kìíní àná tá à ń sọ fún ẹ pé tó bá láìkọ́ ọmọ yìí, sọ fún, sọ fún. Ah, mo dẹ̀ sọ fún ẹ lọ́jọ́ kìíní àná o. Mo ní kọ́rọ̀ ẹ má dàbí ọ̀rọ̀ èèyàn tó gbóúnjẹ alẹ́ tó gbé fún lóńgbò jẹ. Ṣé bóun ló ti ṣẹlẹ̀ báyìí?
Ṣé fault mi wá ni? Kò kí ń ṣe fault mi náà.
Fault ta wá ni?
Whose fault? Ó kàn jẹ́ pé mi ò feel pé mo lè love obìnrin kankan láyé mi bí n ṣe love Bimbola.
Ah, o lè love.
Ah, irọ́ o, irọ́ o, ó sì lè lọ́bọ̀.
Níbo ni ẹ?
Hi guys. Mo fẹ́ fi medium yìí sọ fún ẹ pé I am very very sorry for whatever that has happened between us. Má bínú torí Ọlọ́run. Mo fẹ́ kó ro ọ̀rọ̀ yìí wò. Ẹ̀rù ń bà mí gan àti sọ. Ṣé wọn pé kò right fún mi láti wá máa ask her out? Kò tọ̀nà fún mi as obìnrin. Àtijọ́ tí wọ́n gan ti sọ fún mi pé èmi àti ẹ ẹ̀gbọ́n tàbúrò ni wá. Ọjọ́ yẹn ni o break heart mi tó mọ̀ because mo nífẹ̀ẹ́ gan tẹ́lẹ̀tẹ́lẹ̀. And ẹ̀rù ń bà mí àti wá bá ẹ, kò dẹ̀ tún bójú mu láti máa wá ask her out gẹ́gẹ́ bí obìnrin.
So gbogbo nǹkan tó ṣẹlẹ̀, mo fẹ́ kó gbàgbé ẹ̀ nítorí pé Akínọlá ó ti come in and ó ti ń jẹ́ kí inú mi máa dùn, ó ti ń múnú mi dùn lọ́tọ̀. And I really, really love him. Please, just find a place in your heart to forgive me. I'm deeply sorry.
Bímbọ́lá, it's fine, it's fine, it's fine, it's fine. Ṣé gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí? I swear down, ó lẹ́bi. Ó kàn jẹ́ pé tí n bá fẹ́ bá ẹ sọ̀rọ̀, ẹ̀rù máa ń bà mí. Àyà mi máa ń já mi mọ nǹkan tí mo lè bá lẹ́nu ẹ̀. And at the same time, I don't want us to lose our friendship relationship. But the table has turned around. Everything is fine. Just let's keep moving as we are.
I'm sorry. Just forgive me, please.
It's fine. It's fine. Let's get back to it.
All right. Thank you.
Bímbọ́, kò sí nǹkan tó ti fẹ́ sọ fún wa mọ́ because gbogbo nǹkan tó ṣẹlẹ̀ pátápátá la mọ̀ ń pa ẹ̀. Then tí mo bá ní wà sentimental, o ò lẹ́bi náà tó wà nílẹ̀, because ká ní pé nígbà yẹn tí ó ti sọ fún wa wípé òun nífẹ̀ẹ́ ni, Tádé ti sọ fún àzọ̀rẹ́ ẹ̀ pé kó wá bá ẹ, kó approach ẹ, kó jẹ́ kó mọ̀, kó sọ mind ẹ̀, ká ní pé ó ti ṣe ni, gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yóò ní ṣẹlẹ̀. Well, àtúwá lè really blame ẹ̀ púpọ̀ náà, a rí i pé bọ́lọ̀ ṣe fẹ́ kórí nìyẹn.
I know.
So wọ́n máa kàn sọ fún pé you don't need to get yourself worried, kò dẹ̀ nígbà tí jáyà, bọ́lọ̀ ṣe fẹ́ kórí bẹ́ẹ̀ ló ṣe rí yẹn.
Actually, kò wùn èmi náà bẹ̀, but all I have to say is kẹ́ bá mi bẹ̀ Iyọlá. I am very, very sorry. I want him to find a place in his heart to forgive me.
Ẹ wo Bímbọ́, láfikún, kó má dàbí pé mi ò sọ̀rọ̀. Wo bí ọ̀rẹ́ la jẹ́ sí o, àwa dẹ̀ ti kúrò lọ́rẹ̀ẹ́ àti dọmọ ìyá, à ń bá sọ̀rọ̀ o. A bá sọ̀rọ̀ títí títí pé kó sọ fún ẹ, kó express mind ẹ, kó sọ bóun ṣe ń fi o, bó kó sọ ṣe bóun náà ló délẹ̀ báyìí. Èmi ò rí ẹ blame o, òun ni mo rí blame. Ìwọ ṣáà ni mo máa bẹ̀ kí ìwọ náà má bínú.
Ẹ̀yin lẹ pè nọ́mbà mi.
Mo pè é lórí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní ilé àwọn Adésànyà lórí olóògbé tó kú. Ṣẹ́rí, ọ̀rẹ́ tímọ́tímọ́ lèmi àti Díọlá. Mo dẹ̀ fẹ́ jẹ́ kó yé yín pé nǹkan kan dá mi lójú, which is ọmọ ọ̀dọ́ wọn yẹn, Ruth àbí kí ni wọ́n pe orúkọ ẹ̀, òun ló ṣe nǹkan tá à ń sọ yìí.
Ruth,
Ó dá mi lójú.
ọmọ ọ̀dọ̀ wọn. Ẹ sure?
Very very sure. Ṣẹ́rí, mo mọ̀ dáadáa mo ṣe ń sọ báyìí o. Tí mi bá mọ̀, mo ní pè yín wá síbí, mo ní kẹ́ wá síbẹ̀. Ó dá mi lójú ni. Ẹ mú dáadáa.
Nǹkan tẹ́ dẹ̀ ń sọ yìí ó sure.
Tí mo fi pè yín, tẹ́ bá mú dáadáa, ó máa jẹ́wọ́ fún yín.
Ẹ ṣé, mo dúpẹ́. Mo fẹ́ fi dá yín lójú pé gbogbo information tẹ́ fún mi la máa ṣiṣẹ́ lórí ẹ̀. Ẹ ṣé gan, mo really appreciate effort yín. Ẹni tó fún mi ní information yìí, ó ń jẹ́ kó máa yé mi wípé Ruth lòún suspect. Ìtorí ẹ̀ mo ṣe ní kí wọ́n á béèrè lọ́wọ́ yín bóyá ẹ rí any traces.
Ṣẹ́rí, ọmọ Ruth tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀ yìí kì í ṣe wàhálà, kò lápọn. In fact, kò lágbájá. Ẹ̀ẹ̀kan ṣoṣo báyìí òun ni mo ti gbóhùn Ruth látìgbà tó ti ń bá wa gbé nílé yìí. Ọjọ́ náà.
Tí mo fẹ́ gbọ́ àwọn bàbá yìí, wọ́n máa ṣojú àwọn káàkiri. Tí bá wá yóò tán, dákọ̀ níwọ̀n yìí nìkan. Ṣòro dẹ̀ mọ̀ mí o, àwọn òbí ìyá láyà ẹ̀dá. Ó mọ̀ mí o, ó mọ̀ pé iná ní mí. Àbí ẹ ṣe mí. Ṣé ọ̀rọ̀ tó wà lẹ́yìn? I swear to God, ẹ̀mí ẹ̀ ló máa fi dù. Èmi ò fẹ́ sọ bẹ́ẹ̀. Tí ẹni bá ṣẹlẹ̀ sí ẹ, èmi mo wá di ẹ̀. Èmi tí wọ́n bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Ó mọ̀ mí, ó mọ̀ mí, ó mọ̀ mí. Okay, ó dàbí pé o ti ya wèrè, orí ẹ̀ ti dàrú, wọn bí ẹ dasẹ̀.
Ruth, ìwọ àti talẹ́jọ́ ń lérí síra yín lórí fóònù?
Oh, call tí mo make. Oh, àwọn family mi ni. Wọ́n pressurize mi.
Kí ló ṣẹlẹ̀?
Diola ṣorí, tí wọ́n bá ti wà lẹ́kọ̀ọ́, wọ́n máa ń believe pé igi owó kan wà ní Èkó tí wọ́n gbìn síbẹ̀ tí wọ́n káwó lórí ẹ̀. Wọ́n fẹ́ mọ̀ nǹkan tí wọ́n go through. Last month mo fún wọn lówó, owó tó ti ń pè mí fún one minute. Can you imagine?
So, ọ̀rọ̀ owó ló lè débi pé kẹ́ máa lérí ikú síra yín lórí fóònù.
Wọ́n provoke mi ni, kò ń ṣe mi náà.
Wait, èló lórí owó tà ń sọ̀rọ̀ pa ẹ̀?
₦20,000.
Just ₦20,000. Lẹ́ ń gbéra yín ṣépè lórí fóònù tó tó yẹn. No, no, no. You know what? Mo máa transfer owó yẹn sí account ẹ̀ ṣùgbọ́n kó settle everything.
Oh, thank you.
O ní gbogbo kìíní ṣùgbọ́n.
Deola. Oh, ṣé gan. God bless you. Mo appreciate, thank you.
I'll send it to you. Mo ń jáde sí you, okay?
Tó bá dé, màá bẹ dáná kó tó dé. Kí ló fẹ́ jẹ?
Spag.
Okay. Ó ṣe díẹ̀.
Alright. Káàbọ̀.
Kí n jáde.
Yeah, mo ti ń jáde.
Ó ṣáà ló ní pẹ́.
Ah, wo mo tí lè sọ sí i, mo mọ̀ pé ẹni ní weekend and I can fall into any happening circle. So mo lè afford láti dọ́là ara mi rárá.
Bẹ́ẹ̀ tí ẹ rí. Slay mama.
Ìwọ ló mọ̀.
Anyway, má pẹ́ ṣá, ṣe gbọ́.
Okay, let's see how it goes. All right.
Mo lè fi rí
Sherus, she's our domestic staff.
Ruth àbí Táwà?
Lọ́jọ́, ibo ló ti rí Táwà?
Hey, ta ló sọ wèrè Ruth?
Ọmọ ọ̀dọ̀ wa ni Ruth náà, mo ṣó mọ̀ rí ni.
Ṣé orí bóyá ìwà yìí? Abúlé wọn mo ti serve ní Kájọlá. Kò sẹ́ni tí ò mọ̀ lábúlé yẹn pé Ruth àbí kí lẹ pè Táwà tèmi mọ̀ sí Ruth tó pè yẹn, òun ló pa bàbá ẹ̀.
Are you sure you're not mixing her up with someone? Wọn ké méjì méjì lọ́lọ́run dáyàn.
Babe, I know her well well.
Ah, ẹ̀yin èèyàn, má má ṣe Ọlọ́run. Látìgbà tí Ruth ti ń bá wa ṣiṣẹ́ for the past one year, ọmọ dáadáa ni. Àdẹ̀ ká nǹkan burúkú mọ́ lọ́wọ́ rí.
Táwà. Wo Táwà ló pa bàbá ẹ̀ nílùú wọn. Ó sọ pé nǹkan tó fi sá wá sẹ́kọ̀ọ́ nìyẹn. Bó ṣe ń wò ọmọ burúkú ni o. Kò ń ṣe ọmọ téèyàn lè bá gbà accommodate ẹ̀ tún wá accommodate ẹ̀ fọ́ eyín àbí kí ló pè. Òun ló pa bàbá ẹ̀, òun ló jẹ́ kó sá wá sẹ́kọ̀ọ́. Ọmọ burúkú, kò ń ṣe ọmọ téèyàn lè gbà sílé. Bó ṣe ń wò yìí, ọ̀dájú burúkú.
Nǹkan tí mo rí nìyẹn tí mo ní pé kí n fi wá tó yín létí o. Kódà nígbà tó ń bẹ́ nìyẹn sọ̀rọ̀ lórí fóònù, wọ́n ń lérí ikú báyìí sí ẹnìyẹn lórí fóònù, wọ́n ń lérí ikú síra wọn.
Ruth, nǹkan tó sọ yìí ó ń ba èmi lẹ́rù o. Seriously, I'm so worried. But kí ni wọ́n fi pa máa ṣe sọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí?
Ẹ wo sister mi, tí owó ọmọ yẹn bá ti due, káyálé dànù ni o, kó máa bá tiẹ̀ lọ. Káfáyẹ o.
I think so. I think so. Àkótí ẹ̀ kúkú mọ ibi tó ti já wá pàápàá. Àmọ́ ibi tó ti já wá. Ruth! Ruth!
Yes, ma.
Báwo ni?
Fine, ma.
Ruth, mo tiẹ̀ ní nǹkan tó wà important mo fẹ́ bá ẹ sọ.
Ma.
Àtìgbà tó tún ń ṣiṣẹ́ nínú ilé yìí, mi ò mọ ẹyàn kankan mọ̀ ẹ́ bíi family. Ṣé o ò lẹ́bí ni? Ìwọ nìkan ṣáá. Àmì ṣé wọn kì í wá ń kí ẹ, ṣé wọn kì í wá wò ẹ́? Ó tí ẹ sọ̀rọ̀ family ẹ̀ kọ̀ọ̀kan rí fún wa. Àdẹ̀jọ́ ń gbénu ilé. Ṣé ìwọ náà fi pé ó rí bákan?
Àǹtí ẹ ṣáà mọ̀ pé ẹnu iṣẹ́ ni mo wà.
Inú iṣẹ́ ló wà yẹn, mo mọ bàbá tó wà lẹ́nu iṣẹ́ ńkọ́. Ṣé àwọn ní pé ká má mọ àwọn family ẹ̀ kọ̀ọ̀kan ni? A ṣáà tiẹ̀ gbọ́ pé nígbà tó kọ́kọ́ fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́, oríṣiríṣi stories ló ń gbé kalẹ̀. Ẹ̀hẹn, kíní kan ṣẹlẹ̀, kíní kan ṣẹlẹ̀, kéèyàn ṣáà lè gbà ẹ́. Mo dẹ̀ torí ẹ̀ mo gbà ẹ́. Bàbá tí mo ṣẹ̀ sí wá gbà ẹ́ tó mo dẹ̀ feel wípé I will get to know you more. I mean your family and all.
Ẹ má bínú sí mi. Ṣẹ́rí, mi ò gbọ́njú mọ́ bàbá àti ìyá mi. Àtìgbà tí mo ti wà kékeré, bí bàbá àti ìyá mi ti kú. Even ẹ̀gbọ́n dádì mi ló tọ́jú mi dàgbà torí ẹ̀ ni ṣe lè remember.
Oh, it's okay. I'm sorry, okay. Má lọ ṣiṣẹ́ ẹ̀.
Okay.
Pẹ̀lẹ́.
Ẹ ṣé ma.
Ìyá pẹ̀lẹ́.
Mo ń gbọ́ tó ń lérí ikú síyàn lórí fóònù. Àmọ́ ìgbà tí mo wá béèrè lọ́wọ́ ẹ̀, ó sọ fún mi pé àwọn fámìlì òun ló ń lérí sóun lórí fóònù torí owó. Mo ò rò bóyá ó lè jẹ́ Ruth.
Ẹ̀mí pé òun àti ẹni yẹn wọ́n ń lérí ikú síra wọn lórí fóònù.
Yes, but wọn àtàwọn fámìlì ẹ̀ ní issue tó ní pẹ̀lú àwọn fámìlì ẹ̀ nìyẹn. Àmọ́ ó lọ́jọ́ kan tí ọ̀rẹ́ mi wá mi wá. Nígbà tọ́rẹ́ mi rí Ruth, ṣe ló sọ fún mi pé òun mọ̀ Ruth rí. And I was wondering, in fact, ó jẹ́ kó yé mi pé Ruth kọ́ lorúkọ ẹ̀, pé Táwà ló ń jẹ́ or something. Yeah, Táwà, mo rántí dáadáa pé orúkọ tó ń jẹ́ nìyẹn. Ó dẹ̀ explain further pé ọmọ yẹn ló pa àwọn ìyá àti bàbá ẹ̀ nílùú. Pé nǹkan tó mú tó fi sá wá sèkó nìyẹn. But ẹ mọ̀, ó lè máa mix ọmọ yẹn up pẹ̀lẹ́ lómi, so ah, I don't even know. Mo ti mọ nǹkan tí mo fẹ́ rò mọ́. I'm confused.
There is something fishy going on. Iyiola, anything suspicious about him?
The only thing about Iyiola òun ni pé lọ́jọ́ kan.
Adeola,
Yes.
I feel there is something I need to tell you before it gets wrong.
What's that?
Báwo ni Sister Bisi kò dédé kọ́ wọn ṣe máa change nǹkan tó wà nínú will? Bí ẹni pé kí àwọn nìkan ló ní. Gbogbo wa ló yẹ ká jókòó, ló yẹ ká jọ justify kìíní yìí náà.
Chill. Wait. What has that got to do with you?
Adeola, sórí kìíní kìíní mi ni. Ó yàtọ̀ sí kìíní kìíní wa ni. Gbogbo wa lájọ ní kìíní. Ah ah.
Wo, àwọn làkọ́bí, and anything she says is final.
Àwọn làkọ́bí. Anything she says is final. Á jẹ́ final. Gbàtẹ́pẹ́ ní máa ṣiṣẹ́ wà lórùn, ẹni máa jẹ́ wà ń bòjì.
What's that supposed to mean?
Till further notice.
Nǹkan tó kàn ń rú mi lójú ń pa ọ̀rọ̀ yẹn ni pé ó máa always tọpinpin lórí ogún dádì after tó ti pín ogún fún òun àti màmá ẹ̀. Kéde máa wò ó, they were given something tangible.
Iyiola,
Yes.
ìwọ ló pa Bọ̀dé àti Akínọlá.
Ah, what? Kí lè mean by that, officers? Ah, ó dẹ̀ mélòó tí mo fẹ́ sọ fún pé mi ò mọ anything nípa kú Akínọlá àti Uncle Bọ̀dé. Besides, I love Akínọlá so much. So kí ni kú ẹ fẹ́ ṣe fún mi?
See, at this point, o ní láti deceive wa rárá. A ti mọ̀ pé ìwọ ló pa wọ́n.
Oh, I think it's high time I need to tell you guys the truth. Ní ọjọ́ kan.
Ẹ ló ṣìnà. Ọkà ti fò ó. Ọmọ Kasala don burst, I don't understand. Ṣé ó ṣàmọ̀ reason tí mo ṣe wà lọ́dọ̀ baby náà? Ẹ náà ó ṣàmọ̀ pé nítorí pé popsi baby ó kárí ó jẹ́ṣu ni mo ṣe wà pẹ̀lú baby. Ọmọ mi ti fẹ́ máa tẹ̀yìn wọ̀ gbé mi lẹ́nu, mi ò understand. You know say this girl and that father wọn close gan. Ṣe ti understand? Mi lè ti fi pé kí mo ìwọ bẹ̀yẹn, èmi máa inherit gbogbo kiri. Ó mọ̀ pé baby nǹkan tó pa mi lẹ́yìn tó funny jù ni pé you no understand me, I don burst this girl brain. I don burst her brain say mo ní okay, jẹ́ ká dọ́dọ̀ lawyer. Lawyer go tell us say na 2 years péré. As in, I swear down, ó kó wá sọ fún mi pé àbúrò Akínọlá òun ló máa padà head company. Báwo la Akínọlá ṣe máa head company tí ẹ̀gbọ́n wọn understand wípé tèmi ti bọ́, tèmi ti bọ́, ó ti já sásán nìyẹn, ó ti já sásán nìyẹn mẹ́ni. Ṣé ti wá rí, hold on, ṣé ti mọ̀ kan? Èmi tètè wá sọ ń sìn pé mo ti decide pé ọmọ ṣórí ẹni tó bá ní pé kò ní jẹ́ àjẹun, èèyàn máa ń yọwọ́ ẹ̀ kúrò láwo ni. Mo ti rí i pé ó dà pé Akínọlá yìí obstacle mi ni. Ilẹ̀ ìlérí mi mò ń wò lọ́nkọ́ ẹ̀, kò dẹ̀ fẹ́ kí n débẹ̀. Èmi tẹ̀ máa eradicate ẹ̀ kúrò lọ́nà ni, kò ju yẹn lọ. Because oh, mo ti I don dey mo ti nurture kíní láti jọ, mo ti ṣe bí ọ̀dẹ̀ fún baby. I don dey do everything say this girl say I love her. Nítorí pé mo fi pé okay, tí girl yìí bá head kíní mi àti ìlàjọ máa head ẹ̀.
Ọmọ à ń tó ṣe tabadọ́dọ̀ lọ́ọ̀yà máa sọ ká forúkọ èmi àti ẹ̀ sí àjọ máa lè kó gbogbo owó tí fẹ́ kó. But it's unfortunate now pé Takiola báyìí kí ni everything na Akiola go chop am. How many things I come get? Me, I go eradicate am. Na those things mo fẹ́ sọ fún ẹ. Cause bí ṣe wà yìí, my head don dey burst, orí mi ti ń dàrú. Ah ah, kí ló ń sọ ṣùgbọ́n àwọn àmì kí ni mo ní kàkún ọ̀fun? Hey, you understand as e dey go? You know say I need to, mo ní láti eradicate bọ́ ìkó òun ló lè jẹ́ kí n gbọ́nà lọ. Definitely, I go update you. No wahala. Okay.
Anyways, Iyọlá, a ti mọ̀ tẹ́lẹ̀ pé wọ́n kọ́ ló pa wọ́n. Mo kàn fẹ́ fi ọ̀rọ̀ wá ẹ lẹ́nu wò sí ni. Ruth ló pa Bọ̀dé àti Akínọlá.
Ruth wo? Yes. Ruth.
Ha! Ruth! Ruth! Ah! Ìwọ! Ìwọ! Ṣé pé ìwọ lè ṣe gbogbo orúkọ tó tó báyìí? Ah! Ládùúrú gbogbo bí mo ṣe ń tọ́jú ẹ, bí mo ṣe gbà ẹ́ mọ́ra, tí mi ò fìyà jẹ ẹ́. Ruth, ìwọ! Ó wá pa àbúrò mi, ó tún pa ọkọ mi, Ruth!
Ọkọ ẹ̀ àbọ̀kọ mi.
Yes. Èmi.
Yeah. Bísí, ọkọ mi ní Bọ̀dé. Ṣé nǹkan tó yí ẹ máa jẹ́ kó yí ẹ lónìí? Láti secondary school èmi àti Bọ̀dé ti fẹ́ra wa bọ̀. A dẹ̀ nífẹ̀ẹ́ ara wa gan. Nígbà tí Bọ̀dé fẹ́ wọ yunifásitì, èmi yìí náà ni mo tiraka, ni mo gbìyànjú tí mo wá owó tí Bọ̀dé fi lọ sílé ìwé. Àjọ ní daddy mi gbà. Owó àjọ yìí ni mo gbé tí mo fi rán Bọ̀dé lọ sílé ìwé kójú má tì kó lè jíyàn láyé. Gbogbo ìdààmú ìrònú yìí náà ló jẹ́ kí bàbá mi kú. As in,
Ah, Bọ̀dé! Bọ̀dé ṣe ṣojú fún owó mẹ́rin fún ọmọ ẹ rí.
Even as that. Ṣé torí ẹ ló ṣe pa Mr. Bode àti Mr. Akínọlá?
mo ṣì ń bọ́rọ̀ bọ̀. Nígbà tí Bọ̀dé serve tán, Bọ̀dé lè jẹ́ ẹ̀dá kan tó ní akíkanjú. Ó pàdé daddy yín, Chief Adésànyà. Wọ́n gbà síṣẹ́. Àtìgbà tí Bísí ti fojú kan Bọ̀dé báyìí ló ti yóò fẹ́ Bọ̀dé. Kò pẹ́ kò jìnnà, Chief Adésànyà kú. Bí Bọ̀dé ṣe mọ̀ pé Bísí ló máa head the company daddy ẹ̀ báyìí, everything bá change. Gbogbo plans wa change. And tẹ́lẹ̀ kan rèé, plans èmi àti ẹ̀ ni pé ká lo Bísí, ká fi ṣe àtẹ̀gùn, ká fi rówó lọ́wọ́. Ká bẹ̀rẹ̀ sí rí owó tó tówó, ká jáde sílẹ̀. Àmọ́ Bọ̀dé ṣáà change gbogbo plans ẹ̀. Èmi náà wá lu ọgbọ́n obìnrin fún. Bí mo ṣe wá sílùú Èkó nìyẹn tí mo wá ṣọmọ ọ̀dọ̀ lọ́dọ̀ wọn. Àti pé bí mo ṣe délé wọn, Bọ̀dé ló ṣe atọ́nà ní ọjọ́ kan.
Táwa, ṣe ó ní kankan tí mo fẹ́ bẹ́ẹ̀ sọ.
Kí nìyẹn?
Ṣé Táwa, see, mo ti ń wá means láti sọ̀rọ̀ yìí fún ẹ. I didn't even want to have this conversation, but mo ní láti sọ mọ́ courage láti sọ fún ẹ ni. Táwa, see, the truth of the matter is, I appreciate everything you've done. Mo appreciate pé you were there for me nígbà tí kò sí anybody. Mo appreciate pé o dàbí áńgẹ́lì fún mi ni. Ó jẹ́ kó yé mi pé Ọlọ́run máa ń ní àwọn èèyàn tó máa ń rán síyàn bí olùrànlọ́wọ́. Olùrànlọ́wọ́ ló jẹ́ sí mi, Táwa. Mo dẹ̀ appreciate everything tó ti ṣe fún mi.
Bọ̀dé, ọkọ mi ní ẹ̀nà. Má dúpẹ́ lọ́wọ́ mi. Bí nǹkan tí n bá ṣe fún ẹ, ara mi ni mo ṣe fún. Tí n bá help ẹ, kò sí big deal nínú ẹ̀kọ́ mi ní ẹ. So má dúpẹ́, ṣùgbọ́n.
Táwa, mo máa fẹ́ kó wọ́kọ̀ ẹ̀ lọ síwájú.
Mi ò gbọ́.
Táwa, you heard me right. Ṣòrí Táwa, ẹ ọ̀rọ̀ lè tóbi títí ká fọ̀bẹ̀ bù ẹnu la fi máa sọ. Táwa, the truth of the matter is, èmi àti àjọ sí level kan náà. Èmi àti ẹ, we are not on the same caliber. Táwa, àjọ sí ní class kan náà. Gone were those days that I used to be everything to you, but believe me, tides change, Táwa. Ẹni bá fojú àná wo ẹ bọ́ra máa bọ́ láṣọ. Táwa, I'm not the man you met the other day. Táwa ní láti lọ wọ́kọ̀ ẹ lọ síwájú. See, I know mo kàn fẹ́ kó understand pé I am not a bad person and I am a man of my word. So, mo ready, Táwa, I will give you ₦2 million. ₦2 million tí mo fẹ́ fún yín, ó máa dàbí compensation fún gbogbo nǹkan tó ṣe fún mi.
Though gbogbo owó tó ti fún mi láti ìgbà tí màá tẹ̀tí máa kò wọ́ 2 million, but mo kò fẹ́ kó mọ̀ pé I'm a good giver and I have a good heart. So màá fẹ́ ₦2 million. Tí bá ti fẹ́ ₦2 million yẹn, kí nǹkan tó ṣẹlẹ̀ láàrin màá tẹ̀ kó end. Táwa èmi àti ẹ̀ lè continue ìrìn àjò tá a jọ rìn. You can't. I can't continue this game of fallacy. Àjọ sí nínú ẹ̀. So Táwa, I would just appreciate if you can move on. That's just it. Because first of all, nìyẹn.
Bọ́dé, lẹ́nu ẹ̀. Mo dáràn. Bọ́dé, èmi Táwàkálítù. Bọ́dé, mo ti gbọ́ nǹkan tó sọ o, àmọ́ mi ò gbà. Ṣebí torí Bísí ló fẹ́ fi mí sílẹ̀? Torí pé Bísí ní owó lọ́wọ́. Àti pé òun ló máa head company daddy ẹ̀ ló fẹ́ fi mí sílẹ̀. Ìwọ Bọ́dé. Wo tó bá fi èmi Táwàkálítù sílẹ̀, ọ̀run ni wọ́n ti Bísí máa lọ fẹ́ra yín. Àtìgbà tí Bọ̀dé ti padà mọ̀ pé Akínọlá ló máa head company yẹn, ìṣòro ti dé bá, wàhálà ìdààmú ti dé bá.
Ẹ wò, sister mi, nǹkan tí mo gbọ́ gangan tí mo fẹ́ kẹ́ change orúkọ tó wà nínú will yẹn ni.
But kí ló wá dé tó fi pa Akínọlá?
Akínọlá, ẹ wo, Akínọlá yẹn fẹ́ sí mi o. Ọkọ̀ Akin, oh God, kí ni mo ṣe lè fún? Ọkọ̀ Akin, irú àbẹ̀yẹ tí wo lélẹ̀ Ọlọ́run? Torí tí mo fẹ́ pọ̀ torí tó fara gbọ̀n bẹ́ẹ̀. Oh God, mo fẹ́ ṣe báyìí.
Bọ̀dé, Bọ̀dé, ò ní kúre. Tó bá kúre, ò ní sùn re. Ládùúrú gbogbo ìfẹ́ tí mo ní sí ẹ, ládùúrú gbogbo ìfẹ́ tí mo fi wá tí mo ṣe ń tọ́jú ẹ. Ah! Olórí burúkú wọn làwọn ọkùnrin mi ò yé. Àṣé mo ti bọ́ sọ́wọ́.